Àjọ DSS yìí tún ti gbé Senator Abdulaziz Yari o. Wọ́n tún ti gbé Senator Yari o. Kí ló ṣẹlẹ̀ gangan o? Oríṣiríṣi ọ̀rọ̀ ó làwọn èèyàn ti ń sọ o lórí gbígbé tí wọ́n gbé Senator Yari o. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn kan sọ pé ṣé ẹ gbàgbé wípé wọ́n bí kí là ń pè é Bàwá wípé Yari ń lò fáwọn nǹkan kan. Àwọn kan ní bóyá torí ìyẹn ni. Àwọn kan sọ wípé gbígbé tí wọ́n gbé Abdulaziz Yari ó ní í ṣe pẹ̀lú owó rọ̀gùnrọ̀gùn kan tí wọ́n ní àwọn wọ́n transfer sí láti CBN. Àwọn kan tún sọ wọ́n ní n tó ṣẹlẹ̀ yìí ó ní í ṣe pẹ̀lú President Tinubu, wípé sẹ́yìn mọ̀ wípé ó gbó President Tinubu lẹ́nu nígbà tí wọ́n ní kó yẹ̀bá fún Akpabio kó lè di Senate President. Ẹgbẹ́ ìwo gangan ló wá ṣẹlẹ̀ tọwọ́ fi tẹ Yari o? Yari bí mo ti ń sọ yìí ń bẹ lágọ̀ọ́ àwọn DSS l'Àbújá o. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí làlàyé tó wà ńbẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan o, bó ṣe ń lọ. Ẹ wo ìròyìn kéèyí tó tún tẹ̀ wá lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun la gbọ́ wípé o àwọn àjọ DSS wọ́n ní wọ́n ti gbé senator o, Senator Yari, wọ́n ní wọ́n ti gbé e pé ń bẹ lágọ̀ọ́ àwọn DSS ní bá a ti ń sọ̀rọ̀ yìí o. Bó o ní ti Senator Yari ṣe jẹ́? Senator Yari tó jẹ́ gómìnà àná nípínlẹ̀ Zamfara, oríṣiríṣi ọ̀rọ̀ sì ló ti ń jẹyọ lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe gbé Yari o. Ìròyìn ọ̀hún ò kàn tiẹ̀ tí ì tàn kálẹ̀, ṣùgbọ́n ìròyìn ọ̀hún tẹ̀ wá lọ́wọ́ láti People's Gazette. People's Gazette, tẹ́ ẹ bá dórí wẹ́bsáìtì wọn, ó wà ńbẹ̀ gbàgàdàgbàgàdà o, níbi tí wọ́n ti ṣe àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní tẹ́ ẹ bá gbàgbé, lọ́dún 2019, àwọn àjọ ICPC wọ́n ní wọ́n mọ̀ kàn sí Yari, wọ́n kọ̀wé jọ̀rànjọ̀ràn wípé Yari ó lẹ́jọ́ jẹ́, wípé àwọn owó kan ń bẹ, the last transaction èyí tó ṣe nígbà tó fẹ́ kú níbi ìjọba, wọ́n ní ó lẹ́jọ́ jẹ́ o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n pa náà. Bẹ́ẹ̀ bá tún wá gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ tuntun, tó dá ọ̀gá àgbà àjọ EFCC ìyẹn Bàwá tó dá dúró, táwọn àjọ DSS tí wọ́n sì gbé Bàwá lọ́wọ́ kan. Wọ́n ní lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Bàwá ni wípé wọ́n ní Bàwá yìí ó ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú Abdulaziz Yari o. Wọ́n ló ní nǹkan kan ṣe pọ̀ wípé Yari ń lò ó láti máa dojúkọ àwọn olóṣèlú tó já látakò fún Abdulaziz Yari. Ara àwọn ẹ̀sùn kan tí wọ́n fi kàn nìyẹn. Bákan náà làwọn kan tún ń gbé porí ẹnu wípé ṣe rí Yari tí wọ́n mú yìí, ó ní í ṣe pẹ̀lú owó rọ̀gùnrọ̀gùn kan tí wọ́n ní wọ́n transfer láti CBN látọ̀dọ̀ àwọn Emefiele, ẹ má bínú, wọ́n ní wọ́n transfer ẹ̀ sákàǹtì rẹ̀, pé owó ọ̀hún ó rọ̀gùnrọ̀gùn ni. Kódà wọ́n ní bó ṣe wà lọ́gbà àjọ DSS báyìí, wọ́n ń bi léèrè tóun náà sì ń kà wípé owó tákàtì ẹ̀ transfer sákàǹtì rẹ̀ nígbà báyìí nígbà báyìí láti CBN, bó ló ṣe jẹ́? Wọ́n ní Yari, wọ́n ló ń ṣàlàyé wípé owó ọ̀hún pé owó kọ̀ǹtọ̀, owó iṣẹ́ kan tó ń bá wọn governor forum ṣe ni o, òun bá wọn ṣiṣẹ́ kan as a consultant, wípé owó yẹn òun ni wọ́n transfer sákàǹtì, owó tó wà legitimate ni. Kódà ó tó tẹ̀síwájú, ó ní kódà wọn ì tí ì sanwó ọ̀hún tán o, wọn ó sì san fún mi. Bákan náà ìròyìn kan náà tó ń jà kálẹ̀ rìnrìn wípé mímú tí wọ́n mú Yari tẹ̀ ń wò yìí, wọ́n ní ó ní í ṣe pẹ̀lú àṣẹ kan tó dọ̀rọ̀ ààrẹ jáde, wípé wọ́n ní ààrẹ ló sọ wípé kí wọ́n lọ mú un. Kí wàá ná ló ṣẹlẹ̀ gangan gẹ́gẹ́ bí ohun tí ìwé ìròyìn Gazette tó gbé jáde o? Wọ́n ní sẹ́ rí Yari yìí wípé ọmọ gbó ààrẹ lẹ́nu, wọ́n ló gbó ààrẹ Aṣíwájú Tinubu, wọ́n ló gbó lẹ́nu wípé nígbà tí wọ́n sọ wípé Akpabio òun ni wọ́n fẹ́ jẹ́ kó di Senate President, wọ́n ní wọ́n sọ pé Yari kò ṣe kí ni, kò cooperate, wípé ó ṣàṣàgídí, wípé torí ẹ̀ ni wọ́n ṣe gbé e. Oríṣiríṣi ọ̀rọ̀ òun ṣà ló ń jáde. Kí ló ṣẹlẹ̀ gangan? Bó o wá làwọn DSS ni wọ́n ṣe gbé o. Wọ́n lẹ́ni tó jẹ́ olórí àjọ àwọn DSS ó mọ̀ ló mọ̀ pé Yari lọ́jọ́ Thursday náà ló pé o wípé His Excellency Senator Yari, ẹ wá, mo fẹ́ rí yín lọ́fíìsì mi, mo ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ jẹ́ ká jọ sọ o. Wọ́n ní kíá ni Yari náà bá gbéra o. Yari bá lọ sọ ọ́fíìsì àjọ DSS tí ń bẹ ń lu Àbújá. Wọ́n ní bó ṣe débẹ̀, wọ́n sọ pé Senator, ẹ jókòó. Wọ́n ní ọ̀gá sì jáde báyìí, ọ̀gá jáde láìpẹ́ yìí, ẹ dúró dè wọ́n kí wọ́n fi dé. Wọ́n ní bí Yari ṣe jókòó jókòó nù ń wo títí tí lè sú tó fi da aago 10 alẹ́. Wọ́n ní Yari jókòó ńbẹ̀. Wọ́n nígbà tó wá da aago 10 alẹ́, Yari báwo, ilẹ̀ ti sú, ẹ jẹ́ mọ́ ọ lọ. Náà bá sọ pé ọ̀gá, Àwọn DSS wọ́n ní wọ́n sọ fún pé ọ̀gá, ẹ̀ ní lè lọ, ẹ̀ ní lè lọlé, ibi ilẹ̀ máa wà títí dọ̀là, ibi ilẹ̀ wà tí lè sú. Wọ́n ní títí ọjọ́ náà wípé Yari ò lóore ọ̀fẹ́ láti rí ọ̀gá àgbà àjọ DSS. Wọ́n ní ṣùgbọ́n bí eré bí àwàdà, Yari ń bẹ lọ́gbà àjọ DSS bí bá a ti ń sọ̀rọ̀ yìí o. Wọ́n ní ó ní àwọn ẹjọ́ kan, ó láwọn ìwádìí kan tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń ṣèwádìí lẹ́nu Yari, wípé Yari ó lẹ́jọ́ jẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Yari ń bẹ lọ́gbà àjọ àwọn DSS. Ẹ̀yin èèyàn, pẹ̀lú gbogbo tá a tó lẹ̀ yìí, wọ́n ní wọ́n fẹ̀sùn kan Bàwá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣẹ́ ìgbàgbé wípé Yari, ìyẹn gómìnà náà pínlẹ̀ Zamfara, ó ń lo Bàwá láti máa dojú ìjà tó lágbára, láti máa dákọ àwọn ẹgbẹ́ olóṣèlú tí ó jẹ́ alátakò fún. Ìyẹn ẹ̀sìn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún fi kàn án, wọ́n ní àwọn Emefiele nígbà tán wà níjọba, tẹ́mẹ́fiele jẹ́ ọ̀gá àgbà ní Central Bank, wọ́n ní owó rọ̀gùnrọ̀gùn kan wọ́n transfer ẹ̀ sákàǹtì ẹ̀. Ṣùgbọ́n ní Yari ti sọ̀rọ̀ lórí ìyẹn wípé owó iṣẹ́ tó ń ṣe fáwọn governors forum ni wọ́n transfer sóhun, pé kì í ṣowó lẹ́gà. Ìkẹta òní wọ́n sọ wípé Yari tẹ̀ ń wò yìí wípé ó gbó odidi ààrẹ lẹ́nu, wípé ààrẹ ń gbìyànjú láti bá a sọ̀rọ̀ wípé n tó ṣẹlẹ̀ ní 2015 lórí ọ̀rọ̀ ti Bukola Saraki tó fi padà lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ rí tó fi di Senate president, bá àfẹ́ kó ṣẹlẹ̀, torí ẹ̀ Yari ó yá tẹríba, jẹ́ kí Akpabio tẹ́gbẹ́ fọwọ́ sí gẹ́gẹ́ bí ẹni tí ó di ààrẹ Senate, kó máa lọ, ìwọ jọ̀wọ́lẹ̀. Wọ́n ní Yari pé kò gbọ́rọ̀, wípé torí ẹ̀ ni wọ́n ṣe mú Yari tó fi wà lọ́gbà àjọ DSS báyìí. Ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ń wò wá, ẹgbọ́ bò ló ṣe jẹ́, ojú wo lẹ̀yin fi wò ó, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín, ṣé èwo gangan ló jẹ́nu mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ mọ̀ pé ń táwa rí ńlá wa mú wá fẹ́ yin èèyàn wa. Gẹ́gẹ́ bí mo ti ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ bá dé Gazette, ìyẹn lórí wẹ́bsáìtì wọn, ìròyìn ọ̀hún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí gbàgàdà gbàgàdà tí wọ́n kọ́ ọbẹ̀ ni. Ẹ lè Google ẹ̀, ẹ rí gbogbo àwọn àlàyé yẹn ní kókó. Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín, ojú wo lẹ̀yin fi wò ó? Ṣé nǹkan mímú tí wọ́n mú Yari yìí ṣó wà political àbí ò sí political? Ojú wo lẹ̀yin fi wò ó? Ó yá, ẹ máa comment, ẹ máa comment sí abẹ́ rẹ̀ kí n máa rí èrò ọkàn yín, kẹ́sì mọ́ bá wa share ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa lọ́tùn lósì. Gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe nílé iṣẹ́ tiwọn bí Àràbà TV, asọ́ bá ní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ wá ń darapọ̀ mọ́kàn ní wa, tẹ́ ẹ̀ tí subscribe sórí YouTube wa, ó yá báyìí, ẹ tètè subscribe sórí YouTube wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan bí agogo notification bell yẹn, ẹ tàn án lẹ̀. Bẹ́ẹ̀ bá ti tàn án, yóò gbé option tó pọ̀ wá, all ní kẹ́ ọ̀rá gbọ́wọ́lé, ẹ tàn án lẹ̀ kẹ́ lè mọ gbádùn gbogbo update. Bákan náà orí Facebook wa wà ń bẹ Àràbà TV, ẹ follow wa, kẹ́ ẹ tan notification yín lẹ̀. TikTok náà a wà ń bẹ, ẹ follow wa. Thread náà a wà ń bẹ, ẹ follow wa. Instagram wà ń bẹ, ẹ follow wa. Twitter, Ọlọ́run, gbogbo platform la wà, ẹ follow wa mẹ́ kẹ́ lè mọ gbádùn àwọn update tá a mú wa lóòrèkóòrè fẹ́ yé èèyàn wa. Ẹ wo, a ní rí jù báyìí lọ. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, à á gbìyànjú ká máa fi tó yín létí, ká sì máa mú wá sójú ìwòran yín. Kò wá ní jù báyìí lọ fún ti sáà yìí. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.